TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Àjẹ́ méjì ẹ̀kan ṣoṣo náà là ń jẹ́ láwùjọ àwọn akẹgbẹ́ wa. Àwa náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Àtúntò dé gẹ́gẹ́ bí ìṣe wa lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí pé a tún kún wọn dé bìbà láti máa mú wọn wá sí etí ìgbọ́yín kí tí yín má bàa dé sí àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n ti jẹyọ lágbo ti àwọn ìròyìn tí ó ń ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde, tó fi mọ́ ìròyìn eré ìdárayá. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má wàá gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kọ́mọ lùbọ́ lápá bí yẹn kẹ́ lè mọ ohun tá à ń ṣe lápá bí yìí. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wá àwa lọ́kàn, ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí, òun kéyìn láǹfààní láti kọ sílẹ̀ láti gbàbẹ̀ kàn sí ẹ̀ka ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Owó ìdákọ̀mù lásán ni, owó tí ò ṣẹni lẹ́gùn ẹ̀yìn ni. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń gbé ọkọ̀ sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Òdú ni mímì kì í ṣàmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ wípé lábala lábala ládẹ́rù ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín láwọn kókó inú ìròyìn yẹn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa wá sóde láàárọ̀ yìí, ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ lóní sàn-án, ká tó túṣu désàlẹ̀ kòkò ló ń jẹ́ bẹ́ẹ̀. Abala tó wá kẹ́yìn òun ni ibi tá a ti máa láǹfààní láti gbé alálàyé wa, ẹni tó jẹ́ àlejò wa wọlé láti bá wa pẹ̀kẹ́ lu ọ̀kan lára àwọn ìròyìn tá a ti mẹ́nubà ṣáájú láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ ti mọ bí a ti ṣe máa ń bẹ̀rẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní pé agbo ìròyìn eré ìdárayá la máa kọ́kọ́ gbà wọlé ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Ẹ má gbàgbé o, a sì ń ṣe ìpalẹ̀mọ́ lọ́wọ́lọ́wọ́. Ìpalẹ̀mọ́ kí là ń ṣe ẹ̀ka tó débẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà tọ́jú orí wọn wá lábẹ́ ọdún 17, ìyẹn under 17, àwọn Flamingos, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n kó ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Central African Republic ní ìlú Àbújá lánàá o. Báwo ló ṣe kó ìyà fún wọn? Ẹ máa láǹfààní láti mọ bí ó ṣe parí sí lánàá. Sanusi tí ó ní ìfarapa tí kò kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tá a gbá kojú ikọ̀ agbábọ̀ South Africa, ìròyìn máa ti ṣẹlẹ̀ lórí rẹ̀ báyìí. Ìròyìn wo ni wọ́n gbé kalẹ̀ lórí agbábọ́ọ̀lù yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, jẹjẹ́ ń rántí wípé ẹnìkan tó jẹ́ ààrẹ fún àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀.
CAF ó ti sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn tí wọ́n wo ìdíje AFCON ti ọdún yìí ó máa pọ̀ jàǹtìrẹrẹ. Ó mẹ́nuba iye òǹkà tí wọ́n jẹ́, ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, CAF wọ́n máa ti dárúkọ adarí ayò fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la o láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò yìí Ivory Coast. Ta ni wọ́n mú gangan? Àwọn wo ló máa ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ adarí ayò yìí, ìyẹn rẹfúrí yẹn? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Wọ́n ti ṣe ìkìlọ̀ o, wọ́n ní ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ọkàn yín wọ́n ní nǹkan bíi ìfúnpá gíga, wọ́n ní hypertension àbí wọ́n ní àwọn àìsàn kan lára, kí wọ́n má lọ wo bọ́ọ̀lù ọ̀la o. Ẹ jẹ́ ká kọ́gbọ́n lára èyí tó ṣẹlẹ̀ níbi táwọn èèyàn ti sọdá sí àjùlé ọ̀run, níbi tí wọ́n ti wo ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti Bafana Bafana àti orílẹ̀-èdè South Africa. Ẹnìkan tó jẹ́ gbòógì lójútu wa sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo ẹni tọ́rọ̀ kàn, ẹ sọ fún àwọn èèyàn tẹ́ bá mọ̀ tí wọ́n bá ní irúfẹ́ àrùn yìí lára kí wọ́n má sún mọ́ lé bọ́ọ̀lù lọ́la o. Eléyìí ni ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́. Bákan náà, jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ rántí Alonso, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lẹ́nìí, a gbọ́dọ̀ jẹ́ kí àwọn kankan kó ṣe bẹ́ẹ̀ kó lọ déédéé tá a bá fẹ́ jáwé olúborí. Àwọn kan wo ló mẹ́nubà? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Erik ten Hag, ẹ rántí ẹ̀, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó ti sọ di mímọ̀ fún àwọn ọ̀dọ́mọdé ọ̀dọ́ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó ní tẹ́yìn náà bá fẹ́ rí dáwùlà lò ní ọjọ́ iwájú ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, àwọn ìgbésẹ̀ kankan báyìí báyìí ló yẹ kẹ́ gbé. Ìgbésẹ̀ wo ni Erik ten Hag sọ fún wọn? Ẹ máa láǹfààní láti wò ó, láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀ àgbáyé àti àjọ tó ń rí sí ìdíje National League, wọ́n ti sọ di mímọ̀, wọ́n ṣe ìyíkoto lánàá. Báwo ni àwọn orílẹ̀-èdè lólúkálukú, báwo ni wọn yóò ṣe máa kojú ara wọn? Gbogbo ẹ̀ ni màá láǹfààní láti mẹ́nubà fún yín lénìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ má gbàgbé pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan náà wọn yóò máa wáyé lénìí tó jẹ́ òpin ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ màmá ṣe bẹ́ẹ̀, màmá mú wá sí etí ìgbọ́yín. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sínú àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tó ti bá wa wá sóde láàárọ̀ yìí, ká tó wá lọ sí orí pápá, ká tó wá gbàbẹ̀dé inú ìròyìn tí a ti kó wá bíbà láàárọ̀ yìí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó ti tọwọ́ bọ àbádòfin kan wípé kó di òfin lórílẹ̀-èdè Nàìjíríà. Àbádòfin wo ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu tọwọ́ bọ̀? Ẹ kú ojúlọ́nà, ẹ kú ojúlọ́nà, màá yànnàná gbogbo ẹ̀ fún yín lénìí. Ẹgbẹ́ TUC, àwọn oníṣòwò, àwọn akẹgbẹ́ NLC lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ti sọ di mímọ̀. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ti sún wọn, àwáwí tí ìjọba àpapọ̀ tí wọ́n ń fún wọn lójoojúmọ́ ó ti sún wọn. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ wo, ìgbésẹ̀ tí wọ́n bá ní kí wọ́n gbé, ẹ máa gbọ́ láàárọ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Ìròyìn eléyìí náà ló tún sọ di mímọ̀ níbi tí Emefiele àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ wọ́n mà ti kó sí páńpẹ́ àjọ EFCC. Bàbá ni wọ́n bá fà á lọ́wọ́ ní báyìí. Wọ́n ti kó gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀, wọ́n ti kó wọn papọ̀ o. Wọ́n ní wọ́n lọ́wọ́ sí ìwà ìlú jìbìtì ayédèrú oríṣiríṣi ni wọ́n ṣáà ti fi kọ́ àwọn mọ̀lẹ́bí Emefiele lọ́rùn o. Kódà ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ tí wọ́n wà lẹ̀ yìí, Ọlọ́run jẹ́ kí Emefiele kó bọ́ nínú èyí tó ra wọlé yìí o. Èyí ni àwọn ìròyìn tí màá mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Bákan náà, ǹjẹ́ jẹ́ rántí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà CAN, wọ́n ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu o lórí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, màá ṣòṣùpọ̀ ẹ̀ ṣe òfófó ọ̀rọ̀ yẹn fún yín láàárọ̀ yìí. Kàndóso, ẹ rántí Kàndóso, ẹni tí ń ṣe adarí àgbà fún ilé ìfowópamọ́ àgbà orílẹ̀‐èdè Nàìjíríà, ó ti sọ ọ́ di mímọ̀ ohun tó ṣe okùnfà ebi àti àwọn nǹkan tó mú ìnira wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti sọ o. Báwo ló ṣe sọ? Àwọn òun ló mẹ́nubà? Gbogbo ẹ̀ ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ ẹ̀ṣọ́ ààbò orí omi Navy wọ́n ti ṣe ìràpadà, wọ́n ṣe àwárí ilé ibùdó ìfọpo tó tó 15, 15 ní o, tí wọ́n ń ṣe iṣẹ́ wọn lọ́nà àìtọ́. Kódà iye jálá epo tí wọ́n tún rí ó lọ bí 2.7 million litres ni wọ́n rí o.
Níbo ni wọ́n ti ṣe àwárí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Eléyìí ló tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Pat Utomi. Ẹ rántí ẹ̀ dáadáa, ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP. Òun ló ti sọ di mímọ̀ pé ẹ̀ǹjẹ́ jẹ́ mọ̀ wípé bí owó náírà orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe ti fi ẹ̀gbẹ́ wọn gànà tí ò ṣe é wí mọ́ lásìkò yìí, tá bá ń sọ̀rọ̀ pa dọ́là, àwọn nǹkan kan ló ṣokùnfà rẹ̀. Kí ló sọ pé ó ṣokùnfà rẹ̀? Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Èwo tún leléyìí o? Dírẹ́bà ọkọ̀ kan rèé o, ẹ̀ṣọ́ ojú pópó ló ti ṣe bẹ́ẹ̀, ló ti dáná sun lójú ẹsẹ̀. Ẹ̀ kí ló fà débẹ̀? Kí ni wọ́n jọ fà débẹ̀? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ẹgbẹ́ kan ní ilẹ̀ Yorùbá, wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ní àjọ EFCC ẹ gbọ́dọ̀ tọ́nà wádìí Yahaya Bello, àwọ̀ òfẹ́, ẹ gbọ́dọ̀ ẹ má tọ́nà wádìí ẹ o, torí àwọn nǹkan kan. Kí làwọn kankan tí wọ́n mẹ́nubà? Gbogbo ẹ̀ lè máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ṣe ìwọ́de alágbára o. Wọ́n ṣe ìwọ́de alágbára lórí kíni? Lórí ọ̀rọ̀ ètò ààbò tí ó fi ẹ̀gbẹ́ wọn gànà àti ọ̀rọ̀ ebi tó ti ṣe bẹ́ẹ̀ tó ti fẹ́ máa gbilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbo ni wọ́n ti ṣe ìwọ́de yìí? Àpapọ̀ ní ìlú Òṣogbo. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àwọn ọmọlẹ́gbẹ́ òkùnkùn náà wọ́n pitú o ní ìlú Òṣogbo, ní Iléṣà àti Òṣù ní àná. Ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ yẹn ó bani lọ́kàn jẹ́ púpọ̀. Gbogbo ẹ̀ àtàwọn ìròyìn mìíràn láti kó débìbà láàárọ̀ yìí láti máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀. Etí yìí ò gbọ́dọ̀ dí sí àwọn ìròyìn yìí o, torí ó ṣe pàtàkì kẹ́yìn náà fi etí gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ̀ẹ̀mẹ́tì bora bí aṣọ kí n máa fún yín láwọn ìròyìn yẹn lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí n bọ́ sórí pápá káwá yànnàná ìròyìn tá a kó dé lórí pápá fún yín. Mò ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Àfi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ kí a pe àgbà ní wèrè. Máa wọ́gbọ́n kó ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà. Ẹ káàbọ̀ sábàlá tá a pè ní látòrí pápá BGI TV. Níbí la ó ti máa gbé yín tírábàyé ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má, kétí yín má bàa dé sí àwọn ìròyìn tí wọ́n ti bá wa wá sóde lágbo ti ìròyìn eré ìdárayá láàárọ̀ yìí. Láì dé ìnà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí n má dá yín lágara rọ̀. Ẹ jẹ́ ká lọ sàn-án lọ síbi tí a ti ń lọ láàárọ̀ yìí nípa ti ìròyìn eré ìdárayá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lánàá òde yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà ní abẹ́ ọdún 17, ìyẹn under 17, Flamingos la mọ̀ wọ́n sí, ni wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí o níbi ìpele àṣekágbá kò mẹ́sẹ̀yọ ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA Under 17 World Cup ti àwọn obìnrin ti ọdún 2024, níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Central African Republic ní ìlú Àbújá pẹ̀lú àmì ayò 6-0. Aggregate báyìí lápapọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, ó ti wá jẹ́ àmì ayò 12-0. Dọ́sìnì kan ni wọ́n kó fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí. Amóni Chidi ó gbá góòlù onípẹ̀tà wọlé, hat-trick ló ń jẹ́ bẹ́ẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ramota Karim òun náà gbá méjì wọlé. Tẹ̀sí Ojúwòye òun náà ṣe bẹ́ẹ̀, ó gba ẹyọ kan wọlé. Bankole Olówó Òkèrè, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ni yóò máa dúró di ìgbà tí wọn yóò ṣe Ìyíkoto ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn láti mọ orílẹ̀-èdè tí wọ́n máa máa kojú ní ìpele tí ó kàn. Bákan náà, ẹ dẹ̀ má gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́ta láti ilẹ̀ adúláwọ̀ ni wọn yóò máa lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje FIFA Under 17 Women's World Cup ti ọdún 2024, èyí tí orílẹ̀-èdè Dominican Republic yóò máa gba àlejò rẹ̀ nínú ọdún tí a wà yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa bẹ̀rẹ̀ nínú oṣù kẹwàá, ìyẹn ọjọ́ 16, 16 oṣù kẹwàá, October, sí ọjọ́ 3 oṣù kọkànlá ọdún 2024. Ẹ dẹ̀ má gbàgbé pé èyí tó kọjá tí ó wáyé kọjá, orílẹ̀-èdè Nàìjíríà ipò kẹta la mú níbẹ̀, níbi tí orílẹ̀-èdè India ti gbàlejò ife ẹ̀yẹ náà. Ẹ jẹ́ ká wo bọ́ọ̀lù náà ṣe máa rí lásìkò yìí, bóyá àwa náà a ṣe bẹ́ẹ̀ a máa pèrègèdè. Ṣùgbọ́n èyí tá a ṣe lánàá yìí, ẹ jẹ́ ká máa polongo rẹ̀, ká máa polongo ẹ̀ káàkiri. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Oríire for the winner, ẹ kú rọ̀jú for the loser. Ẹ jẹ́ ká lọ síbi ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, èyí tí yóò máa wáyé lọ́la láàrin orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast àti orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Báwo ni ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé? Sanusi ni ìròyìn ti kọ́kọ́ mẹ́nu bà báyìí o, wípé ẹ mọ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kò láǹfààní láti kópa nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final. Ṣùgbọ́n ní báyìí, ìròyìn ti sọ di mímọ̀ pé Zaidu Sanusi yìí ni ó ṣeé ṣe kó bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la nígbà tó orílẹ̀-èdè Nàìjíríà máa kojú orílẹ̀-èdè South Africa. Èyí ní ìròyìn ayọ̀ jẹ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń wò wípé ah, Sanusi yìí, a miss ẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé kẹ́yìn, ṣùgbọ́n eléyìí a gbọ́dọ̀ miss ẹ̀ ní ọ̀la. Bákan náà, sọ di mímọ̀ pé Victor Osimhen àti William Troost-Ekong ni wọn kò kópa níbi ìgbáradì èyí tí ó wáyé lánàá. Àwọn kan sọ wípé níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì yìí, àwọn méjèèjì yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fún ara nísinmi, bóyá látàrí wípé wọ́n ti kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ púpọ̀ jù ló jẹ́ kí wọ́n máa sinmi, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀. Ẹ dẹ̀ má gbàgbé ní ìlú Abidjan, lórí ní pápá ìṣeré Katara ní ìpele àṣekágbá final yóò ti máa wáyé lọ́la láago 9 ni o. Ẹ gbọ́dọ̀ miss. Ẹ dẹ̀ má gbàgbé, látàrí àwọn èèyàn tí wọ́n pàdánù ẹ̀mí wọn nígbà tí wọ́n wo ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, Ahmed Musa tó jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ó ti sọ di mímọ̀ pé à á ṣe bẹ́ẹ̀, à á mú ife ẹ̀yẹ náà, á gbé wá sí orílẹ̀-èdè Nàìjíríà fún àwọn ènìyàn tí wọ́n fẹ̀mí wọn lélẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú ní ilẹ̀ adúláwọ̀ náà ni mo ṣe wá. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, CAF, láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn Patrice Motsepe, òun ló ti sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé 2 billion, bílíọ̀nù 2 àwọn ènìyàn káàkiri orílẹ̀-èdè àgbáyé ni wọ́n wo ìdíje ife ẹ̀yẹ AFCON ti ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ọ̀rọ̀ náà ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá tí yóò máa wáyé lọ́la ní ìlú Côte d'Ivoire, ló ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn pé ẹ wò ó, ìdíje ti ọdún yìí ó ṣe bẹ́ẹ̀, ó yà lára ọ̀tọ̀ látàrí bí àwọn èèyàn ṣe wo ìdíje yìí lọ́tún lọ́sì káàkiri orílẹ̀-èdè àgbáyé. 2 billion, ó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n èyí tí mo lè sọ gẹ́gẹ́ bí ó tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí ààrẹ àjọ CAF ti ṣe ń sọ, ó ní 2 billion ní àwọn ẹni tí wọ́n wo ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Bákan náà ló dákẹ́ nípa ti orílẹ̀-èdè tí yóò máa gba àlejò ìdíje AFCON ti ọdún 2025. Ó ní mi kò tí lè sọ báyìí torí pé ẹ̀kọ́ ò tí ì ṣojú mímu nípa ti ìgbésẹ̀ náà. Ṣùgbọ́n ohun tó ń tẹnumọ́ ni wípé ẹ wò ó, ìdíje AFCON ti ọdún yìí, àwọn èèyàn wò gan ọ́ wò ó pọ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé ìpele kẹta, ìyẹn third round ní third place ni yóò máa wáyé lónìí láago 9 láàrin orílẹ̀-èdè DR Congo àti orílẹ̀-èdè South Africa, kí orílẹ̀-èdè Nàìjíríà kó tó lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast ní ọ̀la. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ìyẹn. Ǹjẹ́ tí wàá mọ̀ wípé àjọ CAF wọ́n wá ti dárúkọ ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ ọmọ orílẹ̀-èdè Mauritania ni o, orúkọ rẹ̀ wá ń jẹ́ Dahane Beida. Òun ni ó máa jẹ́ adarí ayò, yẹn referee, fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bá ń lọ lọ́wọ́lọ́wọ́.
Bákan náà ni wọ́n sọ di mímọ̀ ní pé àwọn tí yóò máa jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bíi assistant referee lọ́la ni ẹni tí wọ́n porúkọ rẹ̀ ní Person Emiliano dos Santos tó wá láti orílẹ̀-èdè Angola, nígbà tí Diana Chikochata láti orílẹ̀-èdè Zambia ni wọn yóò máa jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ assistant referee 1 and 2, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ti wá sọ di mímọ̀ pé Kabo Baucha láti orílẹ̀-èdè Morocco, òun náà yóò máa jẹ́ olùrànlọ́wọ́ adarí ayò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ọ̀la gbẹ̀gẹ̀dẹ̀ àgbiná, orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast a máa gbéná wojú ara wa ní ìpele àṣekágbá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ó tó eléyìí, kí n tó lọ sí ilẹ̀ òkèèrè. Ó ṣe pàtàkì kí n sọ fún yín o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan tó ṣe gbòógì nípa ti ọ̀rọ̀ ètò ìlera, cardiologist, òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ń fẹ́ fi àsìkò yìí rọ gbogbo àwọn ẹbí, ìyàwó, ọmọ, ojúlùmọ̀ tẹ́ bá ní èèyàn kan lọ́dọ̀ tẹ́ mọ̀ wípé wọ́n ní àìsàn bíi hypertensive, wọ́n ní wọ́n bá fínra, wọ́n bá wọn fínra lásìkò yìí, ẹ sọ fún wọn wípé kí wọ́n jìnnà síbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la o. Mi ò ní pé kí wọ́n má wò ó, ṣùgbọ́n kí wọ́n fún àǹfààní ara wọn àti àǹfààní ètò ìlera wọn. Agbóhun tó ṣẹlẹ̀ sí àwọn ènìyàn kan níbi tí wọ́n ti lọ wo ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti orílẹ̀-èdè South Africa, kí irú eléyìí má bà tún wá ṣẹlẹ̀ mọ́, lòun tètè fi ọ̀rọ̀ náà léde o. Ẹni tẹ́ bá mọ̀ tó ń figagbága pẹ̀lú àrùn hypertension àbí ó wà hypertensive, ẹ jọ̀ọ́, ẹ sọ fún irú ẹni bẹ́ẹ̀ wípé kó jìnnà sí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la o, látàrí kí a má bàa gé ìka àbámọ̀ ọ̀nbọ ẹnu nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá dénú ẹ̀ àdòdìdì ni arákùnrin yìí fi ọ̀rọ̀ náà ṣe. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèèrè? Ẹ jẹ́ kí n gba orílẹ̀-èdè Germany, kí n gbà wọlé nínú ìdíje German Bundesliga. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ìyẹn Xabi Alonso, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, a gbọ́dọ̀ dúró ṣinṣin, a kò gbọ́dọ̀ fi àyè sílẹ̀ fún àwọn àṣìṣe díẹ̀díẹ̀ tí a bá fẹ́ jáwé olúborí nígbà tí a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù ìyẹn Bayern Munich ní èní, nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ níbi ìdíje líìgì German Bundesliga ń tẹ̀síwájú. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ń figagbága pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù wọn tí wọ́n ní ìfarapa lọ́wọ́ yìí. Xabi Alonso ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, a gbọ́dọ̀ ṣe dáadáa, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ tá a bá fẹ́ na ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní èní, gẹ́gẹ́ bí Xabi Alonso ti ṣe sọ ní ìṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí. Ó nítorí pé ife ẹ̀yẹ German Bundesliga ní àfojúsùn wa. Òun ní ọ̀rọ̀ tí Xabi Alonso sọ gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ yóò ṣe máa wáyé lónìí. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè England. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè England nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United? Ta ló ń sọ̀rọ̀ níbẹ̀? Akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Erik ten Hag, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, a ní àwọn ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tí ògo wọn ti ń búyọ lásìkò yìí, ṣùgbọ́n mo fẹ́ rọ̀ wọ́n, tí wọ́n bá fẹ́ jẹ́ kí ọjọ́ ọ̀la wọn kó dára dáadáa, wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ máa dàgbàsókè, wọ́n gbọ́dọ̀ máa gbòòrò sí ní gbogbo ìgbà tí wọ́n bá láǹfààní láti kópa lórí pápá. Gẹ́gẹ́ bí Erik ten Hag ti ṣe fi ọ̀rọ̀ àmọ̀ràn yìí ránṣẹ́ sí àwọn agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó ní wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n àwọn tí òun ti rí lásìkò yìí, òun rí i pé wọ́n ní ẹ̀bùn ọjọ́ iwájú, wọ́n ní ohun àmúyẹ láti jẹ́ ògo àgbáyé lọ́jọ́ iwájú. Ohun tí òun lè sọ fún wọn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá lásìkò yìí ni pé kí wọ́n ṣàṣe bẹ́ẹ̀, kí wọ́n máa dàgbàsókè ní ìmọ̀ àti lórí pápá, bí ìṣọwọ́ bí wọ́n ṣe ń gbá bọ̀ lórí pápá, kí wọ́n máa dàgbàsókè bẹ́ẹ̀. Tí wọ́n bá ti lè ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn náà àwọn á di ògo àgbáyé lọ́jọ́ iwájú. Ọ̀rọ̀ àmọ̀ràn tí Erik ten Hag tó fi ránṣẹ́ sí ọ̀dọ́ àwọn ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United nìyẹn. Ẹ jẹ́ kí n máa sọ eléyìí di mímọ̀ fún yín nípa ti ìdíje National League. Wọ́n mà ti ṣe èyí koto rẹ̀, ó dẹ̀ ti jáde kàṣàgbà báyìí, níbi tí orílẹ̀-èdè France yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy. Belgium náà, àwọn náà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù bíi orílẹ̀-èdè Spain àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù míì, èyí táwọn èèyàn á fojú sí lára ní pé Spain tí àwọn èèyàn ti ń fojú sí lára pé ah, Bí wọ́n ṣe ń lọ yìí, ó ṣeéṣe kí wọ́n gba ife ẹ̀yẹ National League yìí ni wọ́n ti kó pọ̀ sínú ìsọ̀rí ti Denmark, Switzerland àti Serbia tí wọ́n wà lásìkò yìí. Israel ni wọ́n wà nínú ìsọ̀rí kejì níbi tí wọ́n ti kó wọn pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè France àti àwọn orílẹ̀-èdè mìíràn. Ẹ̀dẹ̀ má gbàgbé ní pé orílẹ̀-èdè France ní ìdíje líìgì náà yóò ti máa gbìnàyà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nínú ọdún tí a wà yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àwọn ìsọ̀rí yẹn torí ìjọba àsìkò. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ní group 4 ní àti ní Ireland, Montenegro àti Turkey. Àwọn gbogbo wọn báyìí wọ́n pọ̀, ṣùgbọ́n torí ìjọba àsìkò mi ò ní láǹfààní. Ó dára, jẹ́ kí n sáré fún yín: Croatia àti Portugal, Poland àti Scotland, ìsọ̀rí kìíní ni wọ́n wà, ìyẹn group A1. Group A2 láti rí Italy, Belgium, France àti Israel. Group A3 láti rí Netherlands, Hungary, Germany, Bosnia àti orílẹ̀-èdè kan níbẹ̀. Group A4 láti rí Spain, Denmark, Switzerland àti Serbia. Group B1, Czech Republic, Ukraine, Albania, Georgia. Group B2, England, Finland, Republic of Ireland àti Greece. Ẹ wo, lóríṣiríṣi ni wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, ṣùgbọ́n ó pọ̀ nílẹ̀ bí yẹpẹ̀ torí ìjọba àsìkò àní lè ṣe bẹ́ẹ̀, àní lè tẹ̀síwájú mọ́. Ẹ jẹ́ kí n máa fi eléyìí ká díẹ̀ nílẹ̀ lágbo ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láàárọ̀ yìí àti ní agbo ti eré ìdárayá lọ́lọ́kan òjọ̀kan láàárọ̀ yìí. Ẹ má gbàgbé pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n máa wáyé lónìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ní orílẹ̀-èdè Germany wọ́n máa wáyé. Mo ti sọ fún yín wípé orílẹ̀-èdè Germany láti máa rí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen àti Bayern Munich lẹ́nìí. Mo sọ fún yín níbi ìdíje AFCON, third place láti máa rí South Africa àti DR Congo. Aago 9 ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Lórílẹ̀-èdè England, a máa máa wo ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Everton. Tottenham Hotspur àti Brighton, wọ́n máa gbéná wojú ara wọn. Luton Town àti Sheffield United, wọ́n máa gbéná wojú ara wọn. Wolverhampton àti Brentford lẹ́nu náà ni kò ní dọ̀la. Liverpool àti Burnley, àwọn náà yóò máa gbéná wojú ara wọn. Aago 4 ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé. Fulham àti Bournemouth, àwọn náà yóò máa gbéná wojú ara wọn. Aago 4 náà nìyẹn náà yóò máa wáyé. Nottingham Forest àti Newcastle United, ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọn yóò máa fi ká díẹ̀ ńlẹ̀ ní èní níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL nìyẹn. Lórílẹ̀-èdè Italy, Italian Serie A, Cagliari àti Lazio, wọ́n máa gbéná wojú ara wọn. Roma àti Inter Milan lẹ́ni ni kò ní dọ̀la. Sassuolo àti Torino, àwọn náà yóò máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn. Lórílẹ̀-èdè Italy yẹn nìròyìn kan ti jẹyọ pé ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, wọ́n ti lọ ralẹ̀ tí wọ́n yóò máa kọ́ pápá ìṣeré tí wọ́n sí lásìkò yìí. Wọ́n fẹ́ pín pápá ìṣeré pọ̀ mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, ṣùgbọ́n ní báyìí ìròyìn ti sọ di mọ̀ pé àwọn náà wọ́n ti lọ ralẹ̀ tí wọ́n fẹ́ kọ́ stadium wọn tí wọ́n fẹ́ kọ́ sí. Ẹ jẹ́ n tẹ̀síwájú níbi ìdíje Spanish La Liga. Deportivo Alaves àti Villarreal, wọ́n máa gbéná wojú ara wọn. Real Sociedad àti Osasuna lẹ́ni ni kò ní dọ̀la. Real Madrid àti Girona, ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ó máa lágbára gan torí bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, ife ẹ̀yẹ yẹn ló wà láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Girona. Ní àṣekágbá ti alẹ́ yìí, Las Palmas àti Valencia, wọ́n máa gbéná wojú ara wọn níbi ìdíje French Ligue 1 ìyẹn lórílẹ̀‐èdè France. Àti màmá rí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Lens àti Strasbourg. Paris Saint-Germain, PSG àti Lille, wọ́n máa gbiná ní ojú ara wọn níbi ìdíje German Bundesliga. Mo sọ fún yín, Bayer Leverkusen àti Bayern Munich lálẹ́ òní ní Union Berlin àti Wolfsburg, wọ́n máa gbiná wojú ara wọn. Eintracht Frankfurt àti Bochum, wọ́n máa gbiná wojú ara wọn. Werder Bremen àti Heidenheim, wọ́n máa gbiná wojú ara wọn. Augsburg àti RB Leipzig lẹ́ni ni wọ́n máa gbiná wojú ara wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ níbi àwọn ìdíje líìgì onírúurú tí wọn yóò máa wáyé lónìí. Ẹ gbọ́dọ̀ mí sí ẹ o. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ lábala tá a pè ní látòrí pápá BGI TV. Ẹ ṣe àdúpẹ́ o, àjọṣe wa kò ní bàjẹ́. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ojú ní mi ò mi kì í ṣẹ̀mú fúnlóko àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi. Ẹ jẹ́ ká pàdé lódì kejì níbi.
Tá a ti máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Emefiele tẹbí tará àní kó sọ́wọ́ o. Kí ló ṣẹlẹ̀ sí Emefiele àti ẹbí rẹ̀ lẹ́ni? Ẹ̀ máa láǹfààní láti gbọ́. Àbádòfin tí Tinubu tọwọ́ bọ̀, kí ló dá lé lórí? Ẹ̀ máa láǹfààní láti gbọ́. Àwọn ẹgbẹ́ kan ní ilẹ̀ Yorùbá tí wọ́n sọ wípé kí wọ́n má tanná wádìí Yahaya Bello, kí ló ṣẹlẹ̀ gangan tí wọ́n fi ń pe irúfẹ́ ọ̀rọ̀ yìí síta? Dírẹ́bà tó ṣe bẹ́ẹ̀ tó lọ dáná sun ẹ̀ṣọ́ ojú pópó, kí ló fà á? Kí ló mú ìjà wá láàrin àwọn méjèèjì tí irú kan wáyé fi wáyé? Àwọn ọ̀dọ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gùn lé ìwọ́de, kí ló mú wọn ṣe? Torí ebi nìkan ni àbí torí nǹkan míì? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ kúlẹ̀kúlẹ̀. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, bàbá lọ bàbá dé, kí wá ṣe bẹ́ẹ̀ kí n dàbàrà bó ṣe kẹrẹ̀ kó lè pọ̀ tẹnu ẹ̀ lẹ̀ mọ́ bọ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó máa gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbàdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Ẹ káàbọ̀ padà. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, jẹ́ ká wọnú ìròyìn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ ní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ní àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi àná òde yìí, ọjọ́ Ẹtì Friday, tọwọ́ bọ àbádòfin kan láti di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà? Àbádòfin yìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ níná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, ìyẹn Àjúrì Ngalele, gẹ́gẹ́ bó ti ṣe kéde ìgbésẹ̀ yìí nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lánàá ọjọ́ Ẹtì Friday, wípé àbádòfin tí ààrẹ buọwọ́ lù yìí láti di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà ni yóò máa mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, àwọn agbègbè àti àwọn ìlú tí wọ́n jẹ́ olùgbàlejò ìgbésẹ̀ yìí ni wọn yóò máa jẹ àǹfààní púpọ̀ látara ìbuwọ́lù àbádòfin tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ní àná òde yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ṣáájú ní ẹnìkan tó jẹ́ aṣòfin láti ìlú Ìkòròdú, ibẹ̀ ló ń ṣojú fún ní ilé ìgbìmọ̀ aṣòfin, ló ti kọ́kọ́ gbé ìgbésẹ̀ yẹn síwájú pé irú àbádòfin báyìí ó yẹ kó ti di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n gbé yẹ̀wò ní ọdún tó kọjá, nínú oṣù kẹfà ọdún tó kọjá ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin. Wọ́n tún gbé yẹ̀wò nínú oṣù kọkànlá ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n lánàá òde yìí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti bu ọwọ́ lò ó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé kó máa di òfin lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ ìròyìn tí ó jẹyọ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Punch ni mo ti rí. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí ìròyìn eléyìí ti ṣe jẹyọ nínú ìwé ìròyìn Vanguard. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ àwọn oníṣòwò okòwò, ìyẹn TUC lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò, ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ ṣe ju bí wọ́n ti ṣe fẹnu sọ nígbà tí wọ́n ń ṣe ètò.
Ìpolongo lọ torí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn kò ṣe kíni, wọn kò fẹ́ àwáwí mọ́, àwáwí ti sún wọn. Ìgbésẹ̀ ọlọ́gbọ́n ni kí wọ́n gbé báyìí. Ebi ń pa àwọn èèyàn, ètò ààbò ó ṣe apá kan jà mọ́. Ọjọ́ wo la fẹ́ gbọ́ àwáwí dà? Lótìtọ́ àti lódodo, àmọ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń ṣe àwọn nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ìgbìyànjú rẹ̀ kò tí ì tó kó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ olókoòwò àyẹn TUC ló sọ eléyìí di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn Festus Osifo. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ àwọn ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń kojú lásìkò yìí. Ó ní ẹ wò gbogbo eléyìí, nǹkan ó dà pé nǹkan ò fẹ́ rọgbọ mọ́ o lórílẹ̀-èdè Nàìjíríà. Ló fi rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ìṣèjọba rẹ̀ pé ẹ wò, ẹ jáwé sóbì nípa tàwọn ìlérí tẹ́ ṣe nígbà tẹ́ ń ṣe ètò ìpolongo. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápàbẹ̀ yẹn. Eléyìí ó tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Godwin Emefiele o. Kí ni Godwin Emefiele tún ṣe báyìí? Tẹ̀bí tará àní kó sínú yọ́yọ́ o. Eléyìí ló ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ adarí àgbà fún ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn lánàá. Godwin Emefiele lórúkọ rẹ̀. Ní àjọ EFCC tí wọ́n rí sí ẹni bá ṣòwò ìlú ní kúmọkùmọ ni wọ́n ti kéde rẹ̀. Ìyẹn nìkan kọ́ o, ẹ̀mọ̀ kan ti kéde òun ṣáájú, wọ́n ti kéde ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ bíi mẹ́ta àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ mẹ́ta gẹ́gẹ́ bí àwọn ẹni tí wọ́n wá wanted. Ìyàwó rẹ̀, ìyẹn Margaret Emefiele, ìyàwó rẹ̀ àti àwọn mẹ́ta mìíràn nínú mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n ti ń wá káàkiri o, wípé wọ́n lọ́wọ́ sí ìwà ìlú jìbìtì owó lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà wọ́n tún ṣe àwọn nǹkan kan nípa ayédèrú ọ̀nà tí wọ́n fi gbé owó jáde láti ibi ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà nínú àwọn èèyàn tí wọ́n ń wá kiri, yàtọ̀ sí ìyàwó Godwin Emefiele, àtúrí àwọn ọkọ, àwọn ọmọ ẹ̀, ọkọ àtìyàwó kan lára àwọn ẹni tí wọ́n ń wá, Eric Odo àti Anita ọmọ ilé ọkọ ọ̀dọ́ yìí ni wọ́n ń wá káàkiri lásìkò yìí. Wọ́n ní wọ́n ṣe àwọn màdàrú kan pẹ̀lú owó ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo eléyìí ni ó wáyé lánàá. Ẹ má gbàgbé wípé wọ́n ti fi ẹ̀sùn kan Godwin Emefiele tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ó ṣe àwọn ayédèrú owó kan, ó lu jìbìtì owó orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀nà tí kò yẹ kó lù ú. Ní eléyìí ló jẹ́ kí wọ́n máa mú lọ sí ilé ẹjọ́ lọ́tún, ilé ẹjọ́ lọ́sì lójoojúmọ́. Ṣùgbọ́n lánàá òde yìí ìròyìn kan tún jáde wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti kéde ìyàwó Godwin Emefiele àti àwọn mẹ́ta kan nínú mọ̀lẹ́bí rẹ̀ wípé wọ́n pẹ̀lú Godwin Emefiele láti ṣe owó ìlú orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe. Ẹ wò ó, ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pọ̀ o. Wọ́n ṣe ìwé dọ́kúmẹ́ǹtì, wọ́n ṣe rábaràba, wọ́n lọ gbowó jáde ní ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́. Ẹ wò ó, gbogbo eléyìí, ọ̀rọ̀ tó wà lẹ́yìn inú ìwé ìròyìn Punch, Daily Post, Vanguard, gbogbo wọn lọ́gbẹ́ o. Godwin Emefiele, ìyàwó rẹ̀ àti àwọn mẹ́ta mìíràn nínú mọ̀lẹ́bí wọn ni wọ́n ti ń wá kiri báyìí o láti ọ̀dọ̀ àjọ EFCC látàrí pé wọ́n ṣe owó ìlú ní kùmọ̀kùmọ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú nínú ìwé ìròyìn Vanguard tọwọ́ mi bá láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà, CAN, ni wọ́n ti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ètò ọrọ̀ ajé ó ti fẹ́ ṣe wa léegun ẹ̀yìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìnira yìí pọ̀ jù, ebi yìí pọ̀ jù. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa wá nǹkan ṣe sí i, ẹ jẹ́ kí ara tu gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ eléyìí ní orí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tí a bá ní pé kò ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ń ṣẹlẹ̀ o, àfi tí ẹ̀yin gangan tẹ́ jẹ́ adarí wa tí ẹ̀ bá gbọ́ sí nìkan lóko. Wọ́n fi ìgbésẹ̀ yìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi ránṣẹ́ síta láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé àgbà ẹgbẹ́ náà, ìyẹn Elder Sunday Oyibe. Òun ni wọ́n fi iṣẹ́ yìí rán lánàá òde yìí níbi tí wọ́n ti ṣàpèjúwe ìnira àti àwọn nǹkan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kojú lásìkò yìí pé ẹ wò ó, nípa tí oúnjẹ ó gbówó lérí, ìgbòkègbodò ọkọ̀, àwọn nǹkan mìíràn, ó nira fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan láti jẹun lásìkò yìí. Owó tó yẹ kí wọ́n máa fi ṣe àwọn nǹkan míì, orí oúnjẹ ni wọ́n ń lọ lé lórí o. Gbogbo eléyìí ó sì ti ń ṣe ìpalára fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní àjọ CAN bá gbéra pa, wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ìwé ìròyìn Daily Post èyí tí ó jáde láàárọ̀ yìí. Pàtó ìròyìn Rèé o, ẹni tí ń ṣe adarí àgbà fún ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọláyẹmí Kàdóso, òun ló ti ṣe àpèjúwe ọ̀rọ̀ kan síta wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ ebi tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀-èdè Nàìjíríà, ó ní ṣe pẹ̀lú àwọn bí àdínkù ṣe bá ìpèsè oúnjẹ lásìkò ọdún Kérésìmesì. Àtìgbà náà ní gbogbo kìíní yìí ti ń wá wá ọ. Kódà ó tún sọ di mímọ̀ dé orí ọ̀rọ̀ ètò ààbò. Ó ní gbogbo àwọn kan wọ̀nyí ló ṣokùnfà bí oúnjẹ àti àwọn nǹkan mìíràn ṣe nira lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló tún sọ di mímọ̀ wípé ẹ wò ó, nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìgbésẹ̀ yìí ó kù sọ́wọ́ àwọn àjọ elétò ààbò tí wọ́n jẹ́ ti orílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Ọláyẹmí Kàdóso òun ló sọ̀rọ̀ yìí di mímọ̀ ní àná òde yìí níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí ó wáyé pẹ̀lú àjọ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó àti ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀, ó ti mẹ́nuba ọ̀rọ̀ ètò ajé, ó mẹ́nuba ọ̀rọ̀ àwọn ohun àyíká, ètò ààbò àti àwọn nǹkan mìíràn tó ti mú ọ̀wọ́ góńgó oúnjẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò, Kàndóso sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n torí ìjọba àsìkò, mi ò ní láǹfààní láti tẹ̀síwájú ńbẹ̀. Ẹ̀yin náà fẹ́ jẹ balance yẹn, ẹ fẹ́ kàdílẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn tọwọ́ yín bá tẹ̀ láàárọ̀ yìí, gbogbo wọn ni wọ́n gbé o. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí iléeṣẹ́ àjọ elétò ààbò orí omi, ìyẹn Navy, bí wọ́n ṣe ṣàwárí ilé ìfọpo ní tí ó jẹ́ èyí tí kò tọ̀nà nípa ti òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. 15 ni wọ́n ṣe àwárí rẹ̀ o. Kódà wọ́n tún ṣe wọ́n ṣe àwárí rẹ̀ débi wípé lítà jálá epo, lítà ní tó tó ₦2.7 million tí wọ́n pèsè lójúmọ́ ni wọ́n ṣe àwárí ní ìpínlẹ̀ Rivers. Ẹni tí ń ṣe adarí àgbà ẹ̀ka ti àjọ Navy ní ìpínlẹ̀ Rivers ní ìlú Port Harcourt, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Desmond Igbo, òun ló fi ọ̀rọ̀ yìí léde lánàá ní pé ó fi ọ̀rọ̀ yìí léde fún àwọn oníròyìn wípé níbi tí ọ̀rọ̀ yìí dé dúró, níbi tí àwọn ti ń ṣe ìwádìí, àwọn tí àwọn ti ń fimú fílẹ̀ káàkiri, làwọn ti ṣe àwárí àwọn ibùdó ìfọpo yìí tí wọ́n jẹ́ pé ọ̀nà àìtọ́ ni wọ́n fi ń pèsè epo tiwọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní lọ́wọ́ yìí àwọn ti kó gbogbo wọn, gbogbo ohun tó yẹ kí àwọn kó lápá ọ̀dọ̀ tiwọn, àwọn sì ti rí ọwọ́ tó gbogbo àwọn tó yẹ kí àwọn rí ọwọ́ tó. Ìgbésẹ̀ tó kàn báyìí làwọn yóò fi léde láìpẹ́ lórí ọ̀rọ̀ náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ bí wọ́n ṣe ṣe àwárí yẹn. Ẹ wá wo eléyìí o, àwọn ẹgbẹ́ kan ní ilẹ̀ Yorùbá àti ẹgbẹ́ kan ní apá àríwá ni wọ́n ti ń pariwo "We no go gree o, we no go gree, no gree for anybody" lásìkò tí a wà yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé láìpẹ́ yìí ní àjọ EFCC ni wọ́n ti sọ wípé wọ́n fẹ́ tanná wádìí ìyẹn gómìnà ìpínlẹ̀ Kogi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Yahaya Bello, látàrí pé òun náà ṣe owó ìlú ní kùmọ̀kùmọ̀. Gẹ́lẹ́ tí àwọn èèyàn kan gbọ́, àwọn ẹgbẹ́ kan gbọ́ sí eléyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ gbọ́dọ̀ tanná wádìí arákùnrin yìí o. Lára àwọn ẹgbẹ́ yìí láti rí ẹgbẹ́ kan ní ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ti ọ̀dọ́, Yorùbá Youth Council, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin àjọ tẹ̀ ń gbógun ti owó ẹni bá ṣòwò ìlú ní kùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ fi Yahaya Bello sílẹ̀, ẹ filẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹni tí ó jẹ́ wípé ìpasẹ̀ rẹ̀ ó ṣe tọ́ka sí pé ó ṣe dáadáa lásìkò tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi ni kò nílò pé ẹ̀ ń tọ́nà wádìí ẹ̀. Níbi táwọn eléyìí ti ń sọ ní àwọn ẹni tí ń ṣe ẹgbẹ́ Àríwá, àwọn náà tún gbà lẹ́nu wọn wípé ẹ wò ó, lótìtọ́ àti lódodo ni ẹ̀yin àjọ EFCC àti àjọ ICPC tẹ́fẹ́ máa gbéná wádìí Yahaya Bello, ẹ má ṣe o, ẹ má dán o, torí ẹni yìí kò lẹ́rú lẹ́bùn, kò ní ẹrú lẹ́bọ̀, kò ní nǹkan kan tí ó ń gbé pamọ́, gbogbo ẹ̀ ní gbangba wájà ni ó ti ṣe nígbà tí ó wà ní ìṣèjọba. Ìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹgbẹ́ Yorùbá àwọn ọ̀dọ́, Yorùbá Youth Council, tí wọ́n fi ń pariwo sókè ní pé ẹ gbọ́dọ̀ mú Yahaya Bello, ẹ gbọ́dọ̀ tọ́nà wádìí ẹ̀, torí pé kò ní nǹkan kan tó ń gbé pamọ́ fún yín lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó jẹ́ tí wọ́n sọ lánàá. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú àwọn ọmọ tí wọ́n jí gbé o ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ rántí ní Èmùrè Èkìtì tí wọ́n jí àwọn ọmọ náà gbé, ẹnìkan tó jẹ́ ọkọ Lára ọkọ tíṣà tí wọ́n jí gbé, olùkọ́ tí wọ́n jí gbé, òun ló ti fọ̀rọ̀ léde. Ó ní ìjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ajínigbé yìí, wọ́n gba fried rice, wọ́n gba chicken, wọ́n gba àwọn nǹkan kan mìíràn kí wọ́n tó yọ̀ǹda àwọn ọmọ yìí, tó fi mọ́ ìyàwó rẹ̀. Arákùnrin kan tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, Pastor Clement Adébísí, ọkọ ọ̀kan lára àwọn olùkọ́ èyí tí wọ́n jí gbé pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn ní agbègbè Èmùrè Èkìtì, ló ti sọ̀rọ̀ di mímọ̀ nígbà tó sọ bí ó ṣe yẹ kó sọ wípé ẹ wò ó, ohun tó jù mí rí nígbà tí mo kọ́kọ́ gbọ́ bí wọ́n ṣe gbé ìyàwó mi àtàwọn akẹ́kọ̀ọ́ yìí, bí wọ́n ṣe gbé wọn lọ, mi lè sọ tán, kódà tírélà ò lè kó tán. Ṣé ká bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n ti pè mí ni, àbí ká bẹ̀rẹ̀ láti ibi tá a ti ń dúnàdúrà pẹ̀lú àwọn aráabí yìí, àbí nígbà tí ìyàwó mi dé tó ṣe àlàyé lóríṣiríṣi fún mi pé lójú òun báyìí ni wọ́n ṣe yìnbọn fún dírẹ́bà, ìyẹn awakọ̀ yìí, pé dírẹ́bà yìí ẹgbẹ́ rẹ̀ ló jókòó sí ni àwọn aráabí yìí agbésùmọ̀mí ni wọ́n yìnbọn fún kàbàkàbà tó fi jẹ́ aláìsí lórílẹ̀‐èdè àgbáyé o, tó fi sọdá sí ọ̀run àrèmábọ̀. Ìyàwó òun tún sọ di mímọ̀ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àdá báyìí ni wọ́n fi nà òun lẹ́sẹ̀, ni wọ́n fi gbá òun gbàgbàgbà. Ẹ wò ó, ìròyìn tó àmójúbà, ẹ ṣàdúpẹ́ pé Ọlọ́run kó wọn yọ. Èyí tó wá mẹ́nubà kẹ́yìn ni pé ẹ wò ó, kì í ṣowó nìkan ni wọ́n gbà ó, kódà wọ́n gba ìrẹsì, wọ́n gba ṣíkìnì, wọ́n gba oríṣiríṣi àwọn nǹkan tí ò ṣeé gbọ́ sétí látàrí pé wọ́n fẹ́ tún àwọn ará bíi sílẹ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀, arákùnrin yẹn, Pastor Clement, ó sọ̀rọ̀ ilẹ̀kùn lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ ká tún lọ sí ọ̀dọ̀ àwọn awakọ̀ ojú pópó àti àwọn ẹ̀ṣọ́ ojú pópó. Nǹkan kan ló máa ṣẹlẹ̀ ní ìlú Benin ní ìpínlẹ̀ Ẹdó. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé awakọ̀ kan tí ń wa ọkọ̀ akérò kan tí kò tí ì ní ìdánimọ̀ báyìí ló ti fi ẹsẹ̀ fẹ́ o, lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ tí ó dáná sun ẹ̀ṣọ́ ojú pópó kan. Nígbà tó dáná sun tán lójú ọ̀nà Sápẹ́lẹ́ ní ìlú Benin ní ìpínlẹ̀ Ẹdó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé o. Wọ́n ní awakọ̀ yìí tí ó jẹ́ tí plate number rẹ̀, nọ́mbà ìdánimọ̀ ọkọ̀ rẹ̀ tó jẹ́ FFE 15145 XA ni ó ṣe bẹ́ẹ̀ ló tàpá sí òfin ojú pópó ní agbègbè kan tí wọ́n pè ní Adesuwa Junction ní agbègbè Sápẹ́lẹ́ ní ọjọ́ Ẹtì Friday àná ni wọ́n bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá rí ọwọ́ tó. Nígbà tí ẹ̀ṣọ́ ojú pópó yìí tí wọ́n rọ́wọ́ tó, wọ́n níbi tí wọ́n ti jọ sọ̀rọ̀ pọ̀ yìí ni wọ́n ti wọ̀ yájà, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí bára wọn fà á lọ́tún, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí bára wọn fà á lọ́sì. Wọ́n ní ká tó ṣẹ́jú pẹ́ ní awakọ̀ yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fa kẹ́ẹ̀gì petrol jáde nínú ọkọ̀ rẹ̀, ló bá gbé súnmọ́ òṣìṣẹ́ ojú pópó yìí, ló bá ṣe bẹ́ẹ̀ ló bá dáná sun, ló finá sí lójú ẹsẹ̀ ni arákùnrin yìí má bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ló bá bẹ̀rẹ̀ sí ní jó nínú iná tí wọ́n dáná sun. Wọ́n ní gbogbo ìgbìyànjú láti kàn sí agbẹnusọ àjọ iléeṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópónà, ìyẹn Roland Owólabí, ni kò yọrí sí àṣeyọrí o. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí àti mọ̀bí tí ọ̀rọ̀ náà dé dúró, wọ́n ní òṣìṣẹ́ yìí ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn tó wà ní ìlú Benin fún ìtọ́jú tó péye láti rí pé òun náà ṣe bẹ́ẹ̀ ó gba ìlera pípé. Ṣùgbọ́n arákùnrin tó jẹ́ awakọ̀ yìí, wọ́n ní wọn kò tí mọ̀bí tó wà ó látàrí pé ó ti fẹsẹ̀ fẹ́. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ láàrin ìjà tó wáyé láàrin awakọ̀ àti dírẹ́bà, awakọ̀ àti ẹ̀ṣọ́ ojú pópó. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Pat Utomi nínú ìwé ìròyìn Vanguard, òun ni mo wà báyìí. Ẹ rántí Pat Utomi, òun náà ó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí ọ̀rọ̀ náírà orílẹ̀-èdè Nàìjíríà yìí bó ṣe dẹnu kọlẹ̀, bó ṣe ń wọ́ lásìkò yìí, ó ní ṣe pẹ̀lú àwọn ìgbésẹ̀ kan tí ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà CBN tí wọ́n ti ṣìgbé ní àwọn ìgbà kan. Òun ló wá yọrí sí ohun tí à ń kojú nípa ti ọ̀rọ̀ owó náírà lásìkò yìí. Pat Utomi òun ló sọ eléyìí níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó wáyé ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan ní àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró báyìí, ẹ rí pé owó náírà ó ti ṣe bẹ́ẹ̀, òun kò ní ìtumọ̀ mọ́ lójú dọ́là. Èyí ló jẹ́ kí ó sọ di mímọ̀ fún ìṣèjọba.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé. Ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ jẹ́ ká gbìyànjú ká kọ́kọ́ mọ ohun tí a máa ṣe lórí ọ̀rọ̀ owó náírà ilé wa, torí wípé tá a bá ń bá báyìí lọ, ìṣeéṣe kó ṣe ìpalára fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Pat Utomi òun ló sọ̀rọ̀ yìí ilẹ̀kùn gẹ́gẹ́ bí ó ti ṣe sọ lánàá níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó sọ lánàá. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló dálé gbogbo àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n sáré fún yín lélẹ̀ ká tó gbé àlejò wa wọlé láàárọ̀ yìí. Òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ kan tí wọ́n gùn lé ìwọ́de ní ìlú Òṣogbo. Lórí kíni wọ́n gùn lé ìwọ́de? Wípé ẹ wò ó, ebi ń pa wá o, àmọ́ ohun tá a fẹ́ ṣe lásìkò yìí, ètò ààbò là ń bá fínra tẹ́lẹ̀tẹ́lẹ̀, ètò ọrọ̀ ajé tún gbórí wọlé, ebi ló tún wá gbórí wọlé báyìí, àmọ́ ohun tí a fẹ́ ṣe o. Ni wọ́n bá ń rọ ìjọba àpapọ̀ àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè wípé kó gbìyànjú láti ṣe ohun tó tọ́ nípa ti ọ̀rọ̀ ebi àti gbogbo àwọn nǹkan tí ó ń mú ìnira wá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun yẹn náà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ́n wọ ìyá àjà o ní agbègbè Iléṣà àti Òṣù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní para wọn lọ́tún. Wọn níjà yìí ló bẹ̀rẹ̀ látọjọ́ Wednesday, ó wọ ọjọ́bọ̀ Thursday, níbi tí wọ́n ti ń gbéná wojú ara wọn. Ní ẹ wò níbi tọ́rọ̀ dídúró báyìí, àwọn èèyàn tí wọ́n ti ṣekú pa ara wọn ni kò tí ì ní àkọsílẹ̀ fún báyìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ni gbogbo ẹ̀ ti ṣẹ̀ wá o. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, bá a bá fi máa dé, àlejò wa ti wà pẹ̀lú wa nílé agodo láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní lẹ́yìn tó mú mi náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe Hijra 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, Hajj, Alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, Hajj, Alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Ó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣòwò náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Ẹ káàbọ̀ padà sábàlá tó kẹ́yìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, àlejò mi, ẹ bá mi kí àwọn alẹ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé a kú ojúmọ́. Orúkọ mi ni Mọ́rírè Rẹ̀bílà Lawal.
Níbi tá a dé dúró yìí, ẹ jẹ́ ká yànnàná ìròyìn tá a ti pẹ̀kẹ́lù ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Godwin Emefiele. Ọ̀rọ̀ míì tuntun bá bòmíràn yọ lórí Godwin Emefiele. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n tuntun lọ kó báyìí, ni wọ́n ti declare, wọ́n sọ pé wọ́n ń wá wọn, tó fi mọ́ àwọn èèyàn mẹ́ta nínú mọ̀lẹ́bí rẹ̀ wípé wọ́n ṣòwò ìlú orílẹ̀-èdè Nàìjíríà ní kùmọ̀kùmọ̀, tí Godwin Emefiele kò tí ì tánlẹ̀ kí wọ́n tó tún kéde ìyàwó rẹ̀ àtàwọn mẹ́ta mìíràn. Pat Utomi tó wá sọ̀rọ̀ kankan ní látàrí bí owó ilẹ̀ wa ṣe ń fìdí rẹmi yìí, ó wáyé látàrí pé a ṣe àwọn ìgbésẹ̀ kan gbé nípa ti ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ká sọ pé Godwin Emefiele ló fa gbogbo eléyìí? Ẹ bá mi lọ́ méjèèjì pọ̀, kẹ bá mi pẹ̀kẹ́ lù.
Lákọ̀ọ́kọ́ náà, tí wọn ò bá jalè, wọn ò ní pèèyàn lólè. Ẹlẹ́ẹ̀kejì ni pé tí wọn ò bá jẹ́ conspirators sí Emefiele àti ìwà tí Emefiele wù nígbà new naira redesigning, wọn ò ní allege wọn. Information ló jáde tán fi confirm pé lóòótọ́ ni wọ́n bá launder àwọn owó tí information reveal pé wọ́n jí kó.
Nǹkan kan lèmi fẹ́ kí EFCC máa ṣe. Whoever tẹ bá ti rí pé traces show pé yes, ó pawọ́pọ̀ jí owó kó, ẹ ní ìkẹ́ tó máa cover ojú wọn. Ẹ̀yàn ń bẹ̀, I mean, ẹ̀nà ń bẹ̀ kí ẹ mọ̀ pé yes, truly, ojú àwọn olè rèé, olè. Láyé ọjọ́ yẹn, tán bá mú olè látọ̀dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n á gbé lọ sílé bàbá ẹ̀ ní tán á lẹ́yìn níbọn pa. Irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí tó ń ṣẹlẹ̀, ìlú orílẹ̀-èdè Nàìjíríà nìkan náà ti lè mú jẹ́. Pápátá wọ́n á gbé wọn dé court, wọ́n á lè grant wọn ní bail or kan sentence wọn to some years imprisonment, and afterwards wọ́n á release wọn. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ ní China. Irú ọ̀gbẹ́ni Emefiele yẹn, wọ́n á ti pa tipẹ́tipẹ́ láti last year. Wọ́n á ti mú un kúrò ńlẹ̀ because owó ìlú ni, kò ń ṣe owó bàbá ńlá kú bàbá ẹ̀. Àwọn mọ̀lẹ́bí ẹ̀ náà tó tún pawọ́pọ̀ bá jí owó náà, kò ń ṣe owó tiyín, owó ọ̀gọ̀rọ̀ millions of Nigerians ni. You understand? So ẹni tó bá ti jí owó, pípa ni. Eléyìí máa já wọn láyà wípé kò yẹ káwọn máa jí owó tó bá ti wà ní ọ́fíìsì, especially àwọn ministers, especially àwọn senators, especially àwọn House of Representatives, especially governors tó ń sọ pé wọ́n ní immunity clause kan tó ń resist the arrest or ibi kí wọ́n béèrè pé báwo ló ṣe ń náwó. They are not gods and they are not even God. It's two different things, gods and God. Bẹ́ẹ̀ ṣe lórí kan náà làwọn náà lórí kan. Why ẹ sọ politics di personal business venture yín to enrich yourself, denying thousands of people in your constituency? Then secondly, nípa ti Pat Utomi, a ṣi policy kankan ṣe. Ó lè Emefiele náà ni. Òun ṣàkọni àkọ́kọ́ gómìnà ní iléeṣẹ́ àpapọ̀ owó tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà tó yẹ tí a mọ̀ sí Central Bank of Nigeria. He's not the first governor and he's not the second, he's not the third, he's not the fourth. Ọmọ ìyá ẹ̀ náà ti ṣe ìrìnà tó wá láti East, ìyẹn Charles, Professor Charles Chukwuma Soludo. It was a very, very sweet experience with him. You should be ashamed of yourself, Emefiele. Òun wá lọ ń gbé Bible tó tóbi jù lágbàáyé, òun gbé sábíyá pé kọ́lọ́un bá lè smile on you. The curses of God will be on you and your generations to come because you killed so many promising future for the country. You killed so many aged people. Àwọn ìyá kan wà tẹ́ pé wọ́n ti ń pa owó wọn kán tó bí ẹ, tán dẹ̀ ṣì wà láyé. How old are you?
Ẹ wò.
O wá wà lọ́fíìsì, o wá mismanage, o ṣe everything just to I mean to divide the country. Ṣé ti gbàgbé ni? Níbo l'Abacha wà? Mo máa ń tẹnu mọ́, níbo l'Abacha wà lẹ́nìí? T'Abacha bá wà láyé ni, a máa wo Emefiele lókè ni pé, "Ah, bros, your own too much o. Na me dey talk say me I dey steal, but now, man, your own na senior prefect."
Senior pro ni.
A gbọ́ kankan mọ́ nípa àwọn account tí wọ́n rí ní US, tí wọ́n rí ní China, tí wọ́n rí ní the third country tí mi ò ní record ẹ̀ mọ́. It's so shambolic. It's not a laughing stock. It is disheartening. So Pat Utomi, my response to you, with due respect, ni pé a ṣe policy kankan ṣe, èèyàn la ṣìyàn.
Èèyàn la ṣìyàn. Tábà ní ká ro dídùn ẹ̀fọn àmàyọ̀rọ̀ adé egun ni. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Eléyìí tó tún wá tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjínigbé àti bí ebi ṣe fẹ́ máa gbilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn kankan ìṣòro tá à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí tí ọ̀kan ọkọ lára ọ̀kan àwọn olùkọ́ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Èkìtì pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́, ọkọ ẹ̀ sọ di mímọ̀ pé kì í ṣowó nìkan ni wọ́n fún àwọn ajínigbé yìí, kódà wọ́n fún wọn ní rice, ìrẹsì, wọ́n fún wọn ní chicken àti àwọn nǹkan mìíràn. Ṣé a máa sọ wípé ebi náà ó ti dé ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí, àti wípé ìgbà wo ni àwọn agbésùmọ̀mí bẹ̀rẹ̀ sí ní gba àwọn nǹkan bí oúnjẹ yìí?
Let me confess to you, ebi ò dé ọ̀dọ̀ àwọn ajínigbé. Wọ́n kàn fi catch cruise ni because they have billions of nairas and foreign currency in their accounts. They are enjoying. Wọ́n kàn lavish lórí pains àti agony tó ń cause fáwọn èèyàn ni. Ìgbàgbé ló ṣe wọ́n pé kò sí bí ajá bá ṣe pẹ́ tó láyé, ẹran ògún ni.
Ògún ni.
Ìwọ tó ti ń gbébọn, Bíbélì náà sọ, Quran náà sọ, he that kills should be killed. Ó dùn mí pé Nigeria is not a country that our system is working for everyone. Ká ní pé a lórí tá à ń rò ni, ó gbé ìbọn, ó lọ jíyàn gbé. Ètò máa ń funny jù, tó máa ń wà stupid láti gbọ́, Wọ́n ní pé ẹ tọ́lọ́pàá bá mú yín, tí wọ́n parade yín, kí ìjọba jọ kan fojú àánú wò mí, kò ní dáa fún gbogbo yín pátá. Lágbára Ramadan tó ń bọ̀ yìí àti Lent tó ń bọ̀ lọ́nà yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run á papọ̀, á fi máa àlákà yín.
Àmín.
Thunderstorm tí ẹ ò lérò la máa sán pa yín ní gbogbo ibi tí a bá ń sá sí.
Àmín o.
Àti gbogbo ẹ̀yin tẹ́ wà níjọba tí ẹ̀ ń pa Nàìjíríà silently, tí ẹ̀ ń siphon owó.
Ẹ wo, níbí láàrin mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àlejò mi, ẹ bá ń dágbére fún ara lé.
Ọpẹ́ ní fọ́lọ́run pé a sùn ajíláyọ̀. Ọlọ́run má ṣe lè ní òpin fún wa.
Àmín àṣẹ.
Gbígbàdúrà tó pọ̀ Ọlọ́run ṣe fẹ́ni kankan wa. Hunger àti insecurity tó ń ravage Nàìjíríà, Ọlọ́run dákun bá wa mú kúrò. Orúkọ mi ni Moríire Rabi Lalawa.
Ẹ wo, ẹ ti gbọ́ bẹ́ẹ̀ ni tí ó jẹ́ elétò ìlera ti ṣe sọ pé ẹ̀yin tẹ́ bá ń figagbága pẹ̀lú hypertensive àrùn, ẹ dákun, ẹ jìnnà sí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la o, fún àǹfààní ara yín ni. Ọdún ní mímì kì í ṣe àmì fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ̀jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ má gbàgbé láti bá wa pín káríkárí kó lè débi tó yẹ kó dé, kẹsì darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.